Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Yányányányányá ló jẹnu lọ jẹnu bọ̀. Ibi tí ò bá ti rí owó gbà tí bàbá Mohbad kó bàbá Mohbad tó bá gbowó fún, ó jẹ́ pé bàbá Mohbad máa sọ. Tí àwọn Mohbad bá fún ní ₦1, ó máa sọ.
Ẹ̀ẹ́dẹ́ ká dọ̀bù.
Ọmọ bàbá Mohbad máa sọ. Tí àwọn bàbá Mohbad pé 50-50 ní kíní o, bàbá Mohbad máa sọ. Sọ tó yà sọ pé má jẹ́ kéde kó bá mi, má jẹ́ kó táṣìírí, má jẹ́ káwọn èèyàn mọ̀ pé ẹ kí lorúkọ ẹ ṣe.
Àwọn tẹ̀gbọ́n ti pè wọ́n ti sọ fún pé ẹni máa yọ ògbó má gbé súnmọ́ o.
Pé iṣẹ́ àpapín lòun ṣe, that is why tó fi ara tètè tí dànù. Ṣùgbọ́n àwọn tó bá ti rí pé òun lè manipulate wọn, ẹ wo orú Timothy Adégòkè. Timothy Adégòkè, Oríyọmí ò lè account ẹyọ owó tó rí lórí Timothy Adégòkè.
Kò lè account ẹ̀.
Account ẹ̀ ní gbogbo owó ń wọ̀ lọ. Èyí tó wù ú ló ń yọ fún ẹni ẹlẹ́ni tí ìyàwó rẹ̀ kú. Àwọn ẹ̀kọ́ wọn yẹn, gullible person ni wọ́n. Nǹkan woman yẹn kò tiẹ̀ wá after owó, kò tiẹ̀ ń sọ pé justice ló ṣàn wá, kò tiẹ̀ ń sọ pé owó kìnìkan kìnìkan, kò ń ṣe ọ̀rànràn tiẹ̀. Ó gentle, ó calm níyàbẹ̀jì yẹn.
Wọ́n yẹn ká mọ́ ká mọ́.
Oríyọmí jẹ́ stupid and bastard sí woman yẹn lára. Gbogbo owó àwọn ará diaspora tó ṣe, "Ah, justice must die," ó máa dán, ó máa dán, owó wọlé ní kẹ̀tíkẹ̀tí kẹ̀tíkẹ̀tí, ó máa dán. A máa lọ bá lọ́yà Táyé, á lọ gbà láyà Kẹ́hìndé, á wà fi tò ìyòwò àfi gbàlídìí, á tún lọ síbi ká lọ gbé láyà kan. Nígbà tí láyà bá fi pé bíi 10, bíi 20, iṣẹ́ owó ló fi ń ṣe, iṣẹ́ owó ni. That is why tó fi rí Naomi náà pé opportunity kan tún lè léyìí, owó bìsàbìsà míì ló tún ti wọlé, kó o dé ìjàrà kọ.
Ọmọ mi.
Ibi táwọn tó ní ayé ti gba lọ́rọ̀ lọ́wọ́ mú nìyẹn. Wọn ayé lọ́rọ̀ ọwọ́ mú ètò òṣìṣẹ́ ibi tó káṣírí ẹ̀ tú, àṣírí ẹ̀ máa tú.
Àwọn tẹ́lẹ̀ ilé ayé
Ẹ̀sìn ló máa ṣe wọnú 2025. Èyí ṣèyàn ló sọ bẹ́ẹ̀, èèyàn kan ló sọ, Ọlọ́run ló sọ. Ah, ẹ má bínú, àwọn tó ní ilé ayé ló sọ pé Oríyọmí o, tá ẹ pè ní Ọlọ́run yín, God yín o.
Ọlọ́run Elédùmarè tiwa náà lè ṣì ń dárúkọ. Ọlọ́run Elédùmarè náà ló.
Aláàánú mẹ̀kúnnù, olóore mẹ̀kúnnù. Ọkọ̀ ọgbẹ́, ọkọ̀ ọgbẹ́, ẹ má ti gbọ́dọ̀ kọ̀ bóyá wà rẹ́rìn. Ọlọ́ àwọn náà ṣe àdúrà. Àwọn tó ní ilé ayé sọ pé àsìkò àṣírí ẹ̀ tó Ní gbogbo àgbáyé, ẹ̀sìn ló fi ṣe, ló fi kẹ́ abínú ìyàwó náà ọdún tuntun.
Láti tú.
Ó máa ṣẹ̀sìn wọnú ọdún tuntun ni. Kì í ṣagbára anybody o. Ẹ má wò wá pé bí àwa nínú, kì í ṣagbára tiwa. Bó ṣe rí nìyẹn, ilẹ̀ tí mọ́ bó ṣe ká ẹ̀.
Ẹ̀yin ìyá mi, mo Yíká ọ̀tún, mo yíká ọ̀tún, orí mi rèé mo yíká ọ̀tún, ìyàwó fi lu, ìyàwó fi lu.
Òun la gbọ́ òsì tí bàbá brother wa yẹn sọ. Ó ní owó. Ó ní owó tó ti gbà lọ́wọ́ òun, òun ló lọ ní títì yẹn. Owó tó ti gbà lọ́wọ́ òun, gbogbo kákàrà aláàtẹ tòun dàtẹ, ó ti sọ di iṣẹ́, ó ti sọ di liability sí yín lórí. Kọ́kọ́rọ́ alátẹ, ó ti sọ di dandan sí yín lórí pé dandan ni ẹ gbúdọ̀ ṣe, òun gbọ́dọ̀ ṣe kọ́kọ́rọ́ alátẹ lẹ́ẹ̀rí ìgbà tó bá ṣe. Ṣé
Why can't
ó ti sọ di dandan sí yín lórí. Ó ti sọ di dandan pé gbúdọ̀ wá pé kẹ́ máa gbọ́ kọ́kọ́rọ́ alátẹ. Fake rumors, arrange rumors, ó ti sọ di dandan. Ọjọ́ òní ẹgbẹ́ fake rumors lórí ìkànnì yìí rí? Ẹjọ́ ọmọbìnrin, ọjọ́ òní ẹgbẹ́ fake rumors lórí ìkànnì yìí rí? Níbo lẹ ti fẹ́ gbọ́? Ah? Ó ti wá mú bí iṣẹ́ pé dandan lẹ gbúdọ̀ gbọ́ fake rumors. Àwa lọ máa arrange, a lọ máa fowó ṣe arrange. Ohun tó máa wí rèé, ohun tó máa wí rèé. Ètí ó mọ̀ ṣẹ́jú sí wọn tó bá ṣe program yóò mọ̀ ṣẹ́jú sí ètí ó mọ̀ fún lọ́wọ́ pé ohun tó bá sọ rèé. Ẹ̀gbọ́n àtẹ̀gbọ́n mi á ní kán sọ kán ṣe bẹ́ẹ̀ ní pọ̀kọ àtìyàwó ni wọ́n. Ẹ̀gbọ́n àtẹ̀gbọ́n mi yóò ní kán sọ wípé bàbá àti ọmọ ni wọ́n tán bára wọn sùn. Irọ́ dẹ̀ ni. Ẹni kó júwèé lé wọn fún mi, mo kàn dá yín sí ni o. Kọ́kọ́ aláṣẹ ṣì ń bọ̀ lórí ìkànnì yìí o, tán bọ̀ wá sọ̀rọ̀. Ẹni kó júwèé ilé wọn fún yín, ilé àwọn kọ́kọ́ alátẹ tí wọ́n mú, ẹni kó fi ilé wọn hàn.
Ìwọ lọ. Oh my God. Ẹni kó dùgbò ilé wọn fún wa. Inú mi máa ń dùn tí bá gbọ́ fídíò, àwọn fídíò tí bá ṣe wọ̀nyí, tí bá screenshot yẹn báyìí. Ah, ah.
Mi jẹ́ mọ̀ pé èmi kò máa sọ̀rọ̀ lọ gágágágágágá ní. Yéèké ó ga. Ó yá o, ẹ jẹ́ ká gbọ́ ìyàwó wọn.
Mi ò wá nílè bí ọmọ 5,000. So nítorí náà, gbogbo àwọn ọmọ tí mo bá ń tọ́jú làwọn ọmọ mi.
Women's Foundation.
Bẹ́ẹ̀ ni, Women's Foundation, Women in Need of Guidance and Support. Àwọn obìnrin tí wọ́n nílò àtìlẹ́yìn àti ìrànlọ́wọ́. And tá bá dẹ̀ ń sọ nípa obìnrin tó nílò ìrànlọ́wọ́, ó sọ ọmọdé gan ni. Mi ò wá nílè bí ọmọ 5,000.
Ṣé ń gbọ́? Àwọn obìnrin nílò ìrànlọ́wọ́, àgbà tó pa wọ́n lẹ́kùn ayérayé. Àwọn ni àwọn obìnrin ó nílò ìrànlọ́wọ́, àwọn èèyàn oníyà àgbà tó kan wọ́n lé ní wọnú ọdún tuntun.
Ẹni tó bá lọ nígbà tí wọ́n ń pín oúnjẹ palliative.
It's Ibadan's turn this time around. So ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ kú oríire o. This is me inviting every Ibadan child. We are targeting 5,000. That's our target. So once it's 5,000, we may not be able to accommodate. So first come, first serve. Ìwọ ìyá tó ń gbọ́ mi, ìwọ bàbá tó ń tẹ̀ ń gbọ́ mi, ẹ jẹ́ ká máa fi ọ̀rọ̀ sí Yorùbá là ń sọ sí. Ẹ̀yin bàbá, ẹ̀yin ìyá tẹ̀ ń gbọ́ mi, àsìkò ní fún yín láti rí pé àwọn ọmọ yín wọ́n dára yá, wọ́n á jẹ, wọ́n á mu. I love children. I love being around children. There's just something about them, their purity. God loves them. Ọmọdé ò lẹ́ṣẹ̀.
Kò ní láti gbọ́mọ fún un.
They don't, you can't find
Ó love wọn, love wọn, love wọn, àbọ̀ ẹgbẹ́ tó love wọn dénú sàárè.
You love them down, you love them dead.
Èyí nìkan lọ́kẹ́ ní love dákú. Kì í jẹ́ pé love dákú, love kú, love kú lélẹ̀ love.
You love them dákú, you love them dead.
Ìwà love yàyà rẹ̀.
Òun love ọmọ.
Àìgbà tó bá ọmọ ọlọ́mọ tó sì wọ́n dèrò inú kòtò, tó sì wọ́n dèrò inú kòtò, tó ní kó dágbére fáyé lọ́sàn-án gangan. Abẹ́rẹ́ bí love yẹn ṣe lọ fà á.
Love yẹn lọ fún àgọ́. Ó nífẹ̀ẹ́ wọn dénú kòtò ní dénú sàárè.
Ìyá ńlá.
Ojú wọn sí sàárè.
Yé, love yẹn lọ fà á gidi. Ó love wọn, love wọn, love wọn, love wọn, àwọn tó love wọn dénú sàárè yìí gbì. Ah, Naomi, àwọn tó nílé ayé bínú sí ẹ.
On another person. They are those children. And so, because of that, let's come together and support them. We are going to Ibadan this time. It's actually, I must say that Ibadan is the biggest and largest city that we have been to in Southwest. So, it's the first of its kind for us.
Wọ́n sọ pé kò pa wọ́n lọ́mọ.
Yes, we've done several outreaches, but this time around, it's Ibadan. And we are expecting God to come through and come big for us. We are coming. Come out. Now it's about time to talk about the venue. Our venue this year in Ibadan is Islamic High School, Bashorun. That's where we'll be 10 a.m. Come be there. 10 a.m. On the dot. In fact, you can come before 10 a.m. The place is opened. 10 a.m. You are there. First come, first serve. You know how it is now because
Nìkan ni kó dúró wo fídíò.
Mo rò pé gbogbo wa la gbọ́ ohun tó sọ yékéyéké. Ẹ jẹ́ kí a double tap, ẹ jọ̀ọ́.
Guys, they said Ooni of Ife
It's Oriyomi Hamzat in short.
Ẹ káalẹ́ sà.
Because mo ṣì wà ní orí bẹ́ẹ̀dì, mo ṣe bá yín sọ̀rọ̀. Ẹ sọ ẹ máa manage voice yẹn jọ.
Yes, sir.
The only thing around okay, alájẹ máa sọ̀rọ̀ lọ sọ̀rọ̀ sorry.
Mo fẹ́ So, mo fẹ́ sáré sọ kankan. Àwọn kankan ti yé yín nínú nǹkan tẹ́ sọ yẹn already.
Yes, sir.
Wípé media organization ni mo ní. So olórí fẹ́ lo media mi kí àwọn target audience wọn 50,000, I mean 500, 5,000, 5,000 kó lè
À ń gbọ́ yín, sir. Yes, sir.
So pàṣẹkẹ lásán lè fẹ́ lò fáwọn ọmọ kékeré tí wọ́n fi máa dùn. Tó bá jẹ́ pé pàṣẹkẹ lásán lè fẹ́ lò fáwọn ọmọ kékeré tí wọ́n fi máa dùn. Tẹ́ ẹ bá wá bá mi, mi ní gba ₦1 lọ́wọ́ yín.
Oh.
I will Give fún ẹni kékeré, abẹ́fẹ́ ṣe fún widow, abẹ́fẹ́ ṣe fún àwọn àgbàlagbà. Once you come to my media, I will do it for you for free. And I will just keep asking you, kí ni target yín? Space wo lẹ fẹ́ lò? Báwo lẹ fẹ́ ṣe?
Lọ́wọ́ ẹ̀jẹ̀ ìgbó wà lórí iṣẹ́ yẹn tẹ̀ ń bí. Àlùyọ̀mí ń bí jọ yẹn nà ó.
Yeah. So target mi, ìgbà míì mo máa ń change venue. This particular venue tí wọ́n lò yìí, èmi ni mo change ẹ̀.
Yes, sir.
Ibi tó fẹ́ lò tẹ́lẹ̀ kéré.
You see?
Èmi ni mo sọ fún ọ pé ibi tẹ́ fẹ́ lò yẹn kéré. Venue tí wọ́n lò yìí, 150,000.
Oh, capacity.
Adamasingba Stadium lọ.
Alhaji.
Very, very big. Anybody can go and check. Yes, ma.
Ṣé ẹ sọ wípé ibi tó fẹ́ lò yìí can take the capacity of 150 150,000 people?
Anybody can go and check. Basọ̀run High School, Islamic High School Basọ̀run náà ń pè. Very, very big. Ó já mọ́ Basọ̀run, ó já mọ́ Bódìjà. Òun ló fẹ́ẹ̀ tóbi jù nínú àwọn secondary school tó wà lọ́yọ̀ọ́ State tó ní open ground tó ń dẹ̀ maintain ẹ̀. So nítorí pé wọ́n ti sanwó síbi kan tẹ́lẹ̀ tó kéré, tèmi dẹ̀ fẹ́ avoid irú nǹkan tó ṣẹlẹ̀, èmi gangan ni mo bá wọn sanwó ibi ká má bàa lóbi tó kéré. I paid for my pastors to help them ká má bàa lóbi tó kéré. Hello.
Hello, sir. Ẹ jẹ́ mute everybody, sir, so that I can only hear you. Go on, sir.
Ẹ ń sàn gbọ́ mi.
Yes, sir. Yes, sir.
Bí mo ṣe máa ń sọ̀rọ̀ mi tí ẹ̀ mọ ọjọ́ mọ́, mo ṣe ń lajú ni. I was on oxygen for some time. Mo ṣe wá òkè, mo ṣe lè sọ̀rọ̀ báyìí ni. So lálẹ́ ó kù ọ̀la yẹn, let me put it that way. Lálẹ́ Tuesday, personally, I went there to go and check kí ni program wọn, báwo náà ṣe tó everything tán tó. Ìgbà tí ẹ̀pìn àwọn mi débẹ̀, wọ́n ní àyè tí wọ́n fi sílẹ̀ ìkéré láàrin. Mo ní àyè yẹn ò kéré, ó pọ̀. Mo ní wọ́n láyè yẹn pọ̀ jù. Mo ní kò pọ̀ jù. Mo nítorí àwọn ọmọ tó ń bọ̀, táyè bá fẹ̀ dáadáa, wọ́n á ráyè spread, wọn à ní ráyè tẹra wọn mọ́lẹ̀. Wọ́n ní ok. Wọ́n ní àwọn tó wá jọ organizer pẹ̀lú wọn ní, "Ah, ibi máa tóbi o." Wọ́n ní, "Ah, ibi tóbi gan o, ó ṣe yàtọ̀ síbi táwọn gbà tẹ́lẹ̀." Àwọn ní mo àwọn dúpẹ́ o pé mo ṣe o. Wọ́n ní pé it's alright, anything for anybody tó bá fẹ́ dùn àwọn ọmọdé nínú, they always call on me, I will be ready. So I now ask pé, what about the security? They said security is intact. Báwọn ti sọ fún wa pé the security will be here by 8 o'clock in the morning.
Mo gbọ́, I heard that too.
So, good. I left to my house. Èlé lọ́lé, mo tún ya bí sọ́n ti ń dáná, mo wà ń bẹ̀ títí di 12:30 lóru, just to make sure pé nǹkan kan ò fuck up, torí èmi bàjẹ́, tí mo bá ti lọ́wọ́ sí nǹkan, mo máa ń fẹ́ kó lọ perfectly. Kò sẹ́ni tó perfect o, mi náà gbọ́n omi mọ̀ nǹkan ṣe o. Ó tó bá ti àwọn ọmọ kéékèèké, ẹ̀rù máa ń bà mí. Mo wá fún wọn ní tips yìí pé Ìbàdàn yàtọ̀ síbi tẹ́ ti máa ń lò ó. Ìbàdàn yàtọ̀ síbi tẹ́ ti máa ń lò ó. Wọ́n á nítorí táwọn fi wá sọ́dọ̀ mi náà nìyẹn. Wọ́n á ní báwo náà ṣe máa wọlé. Mo ní I will provide 200 people from my office. Mo ní èèyàn 200 ló máa wà tó máa fún wọn ticket. Wọ́n ní 200 ti pọ̀ jù. Mo ní don't worry, màá fún yín ní èèyàn 200 náà, àwọn boys mi. Ẹ wá máa pín 5,000 ticket fún wọn. Tí àwọn èèyàn kò sí bá ṣe pọ̀ tó, tí wọ́n bá tò ní ọ̀nà 200, tó bá ṣe bọ́nà 200 náà ti queue, kò ní sí stampede. Wọ́n ní, "Ah, oh, wọ́n ní that's beautiful." Èmi fúnra mi, wọn ò plan ticket. Èmi fúnra mi, òun ni mo pe printer kó sáré bá wa print ticket. Mo ti sọ fún gba ticket yẹn ti pẹ́, bóyá ẹni tí wọ́n á lò fà fún kò bá wọn print ẹ̀, bóyá wọn kì í ṣe bẹ́ẹ̀ tẹ́lẹ̀. Mo ní ẹgbàgbé tẹ̀ ṣe tẹ́lẹ̀ tí sì sí Ìbàdàn. So mo ní kẹ́ni ẹ bá mi print ticket 5,500, kó dẹ̀ nọ́mbà ẹ̀. Ní aago 2 òru, mo tún jí, mo pe printer tí mo ní kó bá wa print ticket. Ó ní print, ó ní so because he promised me kó máa ṣe mọ́jú ni. But ìgbà tí mo pè, mo find out pé ó ti sùn. Wọ́n ní ó promised me kó ṣe máa ṣiṣẹ́ ìmọ́jú ni. Ó lóun ti print ẹ̀ tó pé numbering lókù tó ń fẹ́ ṣe. Mo ní with your numbering, you must finish your numbering by 5 o'clock because I will be at the venue at by 5:30. Ó ní okay, pé òun tó wá bẹ̀rẹ̀ numbering sí, ó ṣe ń ṣe lọ. Now ìdílé tí mo bá sọ̀rọ̀ tán, mo sùn díẹ̀, ó sì mi ò lè sùn, èmi mi sá wà ń bẹ̀.
Ah, Masha.
Èmi mi sá wà ń bẹ̀. I now woke up, I went to the bathroom, I freshen up, and when it is 15 minutes to 6, quarter to 6 a.m., I drove out to the venue. My dear sisters and brothers, when I got to the venue, I could not pass.
Oh God.
Gbogbo títì yẹn ti block pa.
Jesus Christ.
The time, every time that are you with me?
Ẹ jọ̀ọ́, báwo ló ṣe ń drop èèyàn báyìí? Má nìyẹn jẹ́. À ń gbọ́ yín, Àlàjì, mo ti yọ wọ́n kúrò.
So when I get to the venue, mo rí pé wọ́n ti ń wọ́n mo fi Ọlọ́run tó lẹ́mí mi búra. Àtìgbà tí ó pè mí àti iṣẹ́ ọwọ́ mi nínú sáré, mo fi búra. Mo rí àwọn òbí, wọ́n ń ju ọmọ wọn látòrí fence.
Oh, Jesus Christ.
Ní aago mélòó? Ní aago 5:30. Ní I need to see some minutes to 6 a.m.
Oh God.
Ìtàlá máa bẹ̀rẹ̀ ní 10 a.m. Táwọn ọlọ́pàá máa dé ní 8 a.m. Aago 5, aago 6, wọ́n sì ń ju ọmọ látòrí fence. Tí wọ́n ń ju gidi ni o. Mo wá sọ̀kalẹ̀, mo wá bọ́ sórí mọ́tò. Wọ́n ní Oríyọmí, ìwọ ló pè. Mo ní mi pè é mọ́, ẹ mọ́ ẹ lọlé. Ní quarter to six, some minutes to 6 ní ẹ o, because my house is close to that place. Mo ní mi pè é mọ́, ẹ máa lọlé, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ máa lọlé. Mo fọlọ́run bẹ̀ yín, ẹ máa lọlé, ẹ jọ̀ọ́, ẹ máa lọlé. Ọ̀ dáhùn. Mo sábà because bí mo ṣe tí wọ́n ń ju àwọn ọmọ lóru bí wò lè lè ó ń ju ọmọ látòrí fence, ó ń gbé ọmọ látòrí fence.
Oh, Jesus.
Kí ló ń kọ́ ọmọ? Kí ló mọ̀ tó wà bí tó ń ju ọmọ sí? Wọ́n ju wọn gidi ni o. Mo lè count èèyàn 2,000 tó ju ọmọ ní time yẹn.
Jesus Christ.
I swear to Almighty Allah, mo lè count èèyàn 2,000 tí wọ́n ju ọmọ. So as at that time, as at aago 5, aago 4 òru náà ti ń ju ọmọ.
Alájì, ẹ jọ̀ọ́, mo fowó àtọmọdé yín lẹ́nu.
Venue ti kún.
Alájì.
Àga kankan mọ́ ní time yẹn.
Alájì.
Sẹ́rí máa.
Ẹ jọ̀ọ́, quick one. Wọ́n ní wọ́n sùn pé àwọn kan gan pé wọ́n wá sùn sí ọ̀dọ̀ yín.
Mo lè sọ nípa ẹ̀, mo lè sọ nípa ẹ̀. Sẹ́rí ní alẹ́ tí mo lọ yẹn, tí mo lọ síbẹ̀, àwọn kan ti sùn bẹ̀ mọ́jú, wọ́n ti wà bẹ̀ tán fẹ́ wọlé. Ìgbà tán fẹ́ wọlé, mo jáde síta, mo ní, báwo lẹ ṣe fẹ́ sun bí pẹ̀lú àwọn ọmọ kéékèèké tẹ́ ẹ gbé lọ́wọ́ yìí? Ẹ má ṣe bẹ́ẹ̀. Ẹ lè wá bìkan sùn kẹ́ ẹ jí wá. Kódà tẹ́ ẹ bá fẹ́ sùn, ẹ lè wá sun àgídìgbò kẹ́ ẹ jí wá láàárọ̀ ọjọ́ kejì. Ṣé mo ṣe drive out báyìí, gbogbo àwọn tí mo sọ yẹn, wọ́n kàn wọlé ni.
Dájúdájú, dájúdájú, pẹ̀lú bó ṣe sọ̀rọ̀ yẹn, àwọn ajú ọmọ káwọn èèyàn sọ
Gbogbo àwọn tí mo sọ pé ká lọ wá bìkan sùn, pé wọ́n lè wá sùn ọ̀dọ̀ mi gan lọ́jọ́ kejì, pé mi lè gbà kan sùn ta, wọ́n kàn rush wọnú ilé ni, wọ́n wọnú ilé school yẹn. So I could not go again. I have to do and talk to management of the school pé ẹ dákun, àwọn ọdẹ, àwọn tó sùn tó ti sùn bí, ẹ jẹ́ wọn wọlé, ẹ wọ́n jẹ́ àwọn yòókù, ẹ wọ́n jẹ́ lómi ọ̀wọ́lé mọ́ lọ́la o. Wọ́n á bá àwọn tó ti wọlé ẹ̀ sọ̀rọ̀ pé ẹ má máa make call pé wọ́n ti já wọlé, ẹ̀yin náà máa bọ̀.
Bẹ́ẹ̀ máa gbọ́. Ìwọ ló bá wọn ronú, ìwọ ló ń pàṣẹ fún wa, ìwọ ló ń là lọ́mọ Yorùbá lọ́wọ́.
So ìgbà kún mo dé lọ́jọ́ kejì,
Ìwọ ló ń là lọ́mọ Yorùbá lọ́wọ́, ìwọ ló ń pàṣẹ fún ọmọ Yorùbá. Ta ni ẹ́?
Ọmọ 5,000 ní respect.
Ló ń pàṣẹ fún ọmọ Yorùbá.
Olórí gba
Ta ni ẹ́? Ṣáláàánú mẹ̀kúnnù ni ẹ́? Ṣáláàánú wa ni ẹ́?
Olórí gba àga 7,000. Mo lè mú orúkọ iléeṣẹ́ tó fún wọn lága tó ń bá wọn gbàgà jọ tó ẹnìkan ò dání lọ́wọ́ renter tí wọ́n ti gbàga, ó tó 20 renters tó ti gbàgà jọ. Olórí gba àga 7,000 because I told them pé lọ́dọ̀ wa ń bí o, tí ẹ bá pa àwọn ọmọ kékeré, àwọn ìyá wọn tẹ̀lé wọn wá o. Olórí gba àga 7,000. Táàbà sọ pé kò sága tí wọ́n fi jókòó. Ṣé ẹ rí gbogbo ibi iṣẹ́ ti ní stampede yẹn? The stampede happens by 7, some minutes to 7 a.m. Aago 7 ò sí lù. Aago 7 àárọ̀ kò tí ì lù. A lè expect ọlọ́pàá láago 8. Àwọn tó fẹ́ ṣe event wọn àti ìdí bẹ́ẹ̀ tó fi tira wọn. Èmi, ìgbà tí mo rí wọn bẹ́ẹ̀, tí mo rí bọ́ ṣe pọ̀ tó, I drove down to station ní 6 o'clock yẹn láàárọ̀. I drove down to my station. I stop program tó ń ṣe lọ́wọ́, sports program ni. I interrupted the program. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ẹ dákun o, gbogbo ẹ̀yin òbí tẹ́ ẹ̀ mú ọmọ pọ̀ ní Islamic high school lẹ́nìí, ẹ mọ̀ wá mọ́ o. Ẹ̀yin tẹ́ ti wà lójú ọ̀nà, ẹjọ́ ẹ padà o.
Alájì, ẹ jọ̀ọ́, ìgbà wo lẹ ṣe yẹn? Aago mélòó lẹ ṣe nǹkan tẹ́ sọ yìí?
I did that one some minutes after 6. Some minutes after 6, because 6 o'clock ni mo dọ́dọ̀ wọn tí mo bá wọn ṣe pọ̀ yẹn. Ìwà dúró mọ́, mo wá drive sí station. So program tí mo dẹ̀ ń sọ pé mo bá wọn lórí ẹ̀yẹn, 6 a.m. to 6:30 náà máa ń ṣe. Ẹ Jẹ́ bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Ó dẹ̀ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ program yẹn ni mo jálù wọn. A máa ṣe sport wa ní 6 a.m. to 6:30. A máa ṣe press release, press newspaper, from the newspaper láti 6:30 to 7. So wọ́n ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sport program wa ní 6 o'clock ni mo jálù wọn, ni mo stop wọn. Mo sọ àwọn program tá à ń ṣe yẹn kẹ́ fi lè wo, kẹ́ lè regulate time yẹn ni o, pé ẹ dákun o, ohun mi gẹ́gẹ́ mo fi sọ torí àwọn èèyàn nígbàgbọ́ púpọ̀ pé tí mo bá sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni ẹ jẹ́ padà lé o. Ẹ̀yin tẹ́ ẹ ti wà ń fẹ́ tẹ́ wà ń ta tẹ́ ẹ ráàyè wọlé, 5,000 tí wọ́n fẹ́ mú ti pé ní ọ̀jẹ̀ wọ́n sílẹ̀kùn fún yẹn mọ́ ẹ lọlé. All this thing tí mo sọ ìyẹn lè rí lórí Àgídìgbò. Mo tún wá padà nígbà tí mo sọ tán, mo tún wá padà lọ sí recording studio, mo wá record ẹ̀, mo wá di lọ́kọ̀ lórí lọ́wọ́ pé ẹ máa play rẹ̀ time to time, time to time, ẹ máa play rẹ̀ time to time.
Alájí, ẹ má bínú, ní time yẹn ní mi mọ̀ bó ṣe rí kíní tí Àgídìgbò gangan as in bí update tó ṣe síta.
Àwọn jìjìrì tó ní Ìgbà tí ìṣẹ̀lẹ̀ yẹn ṣẹlẹ̀ sí àwọn dìdì tó ní ẹ ẹni ìjà òde bá ló gbọ́ra ẹ̀ lọ́kùnrin. Ìgbà tí ẹni tí nǹkan ṣẹlẹ̀ sí kò mọ tó ń ṣe mọ́, kò mọ wọ́n tún ẹ̀ sọ́wọ́ sí mọ́. Òun gbọ́ gbọ́n tó ń sọ òní kọ́ lọ́ máa play rẹ̀, kọ́ máa play rẹ̀ time to time, tó sọ di jingle, time to time, kọ́ máa play rẹ̀ time to time. Kò sì mọ tó ń ṣe mọ́, kò sì mọ tó ṣe mọ́. Lónìí òun mọ̀ pé àwọn èèyàn believe nínú ohun òun, kò sì mọ tó ń ṣe mọ́. Igbákejì governor tó ti believe pé igbákejì governor lọ́sẹ̀tì ní òun sì ní òun sì tún lọ́ọ́ bá Ìbàdàn. So that is why tó fi ń ṣe ohun tó wù. Ọba Ìbàdàn ni ẹ, igbákejì gómìnà Ọ̀yọ́ State ló ń sọ̀rọ̀ lọ́wọ́.
Lọ́la sọ̀rọ̀ ọba Ìbàdàn kọ́, cleaner Ìbàdàn, agbálẹ̀ Ìbàdàn. Ayé ẹ̀ tí ẹ̀ bí pánà aláyọ̀ kó tó bọ́nú eléyìí, wàá ṣètùtù àwọn àgbà, wàá dẹ̀ bọ èṣù. Ìgbín ẹ ó ti fàyà kó imí. Naomi yẹn gan, ó yìí máa bọ èṣù. Lórí nǹkan tá a wà yìí, ó máa bọ èṣù.
Kò bá
Èṣù tó gún yẹn, ó yìí máa bọ́.
Lọ́bìnrin lọ́wọ́ kan táwọn tẹ̀sán ọ̀dẹ̀rà fi tó fi ayé Mohbad, tó fi ayé Naira Marley tó fi ṣe olófàyè ti dáadáa. Àdúrà rẹ̀ kàn ṣe mí nítorí pé ọmọ awo ni. That is why ìyá rẹ̀ tún bọ́ fáwọn àgbà, so kéèyàn forí jì, kéèyàn gbójú kúrò mẹ́fún.
Àní ó kò ní problem.
Ìyá rẹ̀ tún gbọ́.
Ṣé sì wá ní problem ni ó yìí
Kéèyàn filẹ̀, ó ti ṣe, ó ti ṣe, káwọn ayé ká dáríjì, ká filẹ̀ sí tiẹ̀.
Tó bá ti fàyà kó ní ẹ̀, ìṣúwà òkè ó máa lọ
Lọ ṣe ẹgbẹ́sẹ̀ lọ́ máa tẹ̀sù mọ́lẹ̀, gbẹ́sẹ̀ lọ́ máa tẹ̀sù mọ́lẹ̀, gbẹ́sẹ̀ gbẹ́sẹ̀ kó tẹ̀sù mọ́lẹ̀.
Èṣù yẹn gan náà lọ máa bọ̀. Ṣé ní tó ṣẹlẹ̀ yìí, ṣé Naomi ò ní bó èṣù ní tó ṣẹlẹ̀ yìí?
Ó rí Ó yà lẹ́nu bí Naira Marley ṣe rógun àkóbá. Ẹ̀kan náà ni, ẹ̀kan ní, ẹ̀kan ní báyìí ni ìbò ń gbẹ́sẹ̀ tó ń tẹ̀sù mọ́lẹ̀.
Gbogbo wọn tó bá tẹ̀lé lọ́wọ́ báyìí, èṣù á ṣe wọ́n bá
Pẹ̀lú gbogbo eré tí ìyá ẹ̀ sá lórí ẹ̀, Pẹ̀lú gbogbo eré tó sá, ǹjẹ́ ayé ẹ̀ padà rẹ̀, ó padà mú mọ́.
Wọ́n sáré. Wọ́n sáré kàbàkàbà.
Ǹjẹ́ ayé ẹ̀ padà, ó padà dì sẹ́mu.
Wọ́n á rí àìsàn, wọ́n tún ní. Á tún rí àìsàn ní.
Gbẹ́sẹ̀ kò tẹ̀sù mọ́lẹ̀, ó ti ṣèṣù tẹ̀ báyìí. Òrí nǹkan míì tẹ̀ mọ́lẹ̀, ó ń tẹ̀sù mọ́lẹ̀.
Lọ́run lọ́run.
Kọ́mọkàn ni wọ́n ti ná ọmọdé ìmúrí jẹ kó má ra lọ́wọ́ káwọn tó nílé ayé kó forí jì.
Ṣé ó ń ṣó abẹ ló fẹ́, ṣé ó ń ṣó abẹ ló fẹ́ tẹ̀ mọ́lẹ̀?
Máa ṣe
Ta ló fẹ́ tẹ̀ abẹ mọ́lẹ̀?
Because I think there's some misinformation. And you know why I'm saying this, Alaji? So that you can know the information that people have and why some people might not want to take your words for it. Because lórí kíní ìwé yẹn, ẹ jẹ́ kí n let me read it out to you. Ó sọ wípé upon receiving, ó sọ wípé, yeah, ó sọ wípé upon receiving the news, The notice that a mammoth crowd has assembled at 5 a.m. Nǹkan tí kìíní sọ nìyẹn at the venue. Ó ní the media was now using strategy to tell the public ipe kí wọ́n má wà mọ́, which is nǹkan tẹ́ sọ́nsìn, which is aago 5. But Alhaji, ṣe rí 5 o'clock yẹn, because English tán ló ń bí báyìí, mammoth yẹn, that means wípé bẹ́ẹ̀ yẹn ti kún fàyà. Èmi ń rò wípé 5 yẹn, instead tẹ́bí sọ wípé káwọn èèyàn má wọlé mọ́, ìmọ̀ fáwọn èèyàn ò ní gbọ́. Aláàjì, wọn ò ní gbọ́. Wọ́n wọ́n pé ṣé wọn ò ṣe sọ wípé kúkú kálukú máa lọ lé time yẹn pé wọn ò ṣe mọ́.